Jinlẹ̀ púpọ̀, ó deep gan.
Dáhùn yín yẹn, ó múnádóko, ó dẹ̀ wú mi lórí ẹ nítorí pé yeah, very very comprehensive. Ó tọ́ ni pé kó wà ní layers, torí èmi ò mọ nǹkan tó ń ba anyway, bóyá torí irú èèyàn tá a jẹ́ àti ṣẹ́ra àwọn olóṣèlú yẹn, wọ́n mọra wọn dáadáa, torí clamour fún state police ó ti ń lọ tipẹ́tipẹ́. Ṣé tẹ rí state yẹn gan àti lọ mú high jù local government police. Ṣé mọ̀ nígbà táwọn àwọn bàbá tí wọ́n ń grow up, a máa ń gbọ́ nípa native police, which is more like the local government or even less, but ká mú local pé ṣe rí ní mi mọ bó ṣe rí ní other parts of the world. Irú state tèmi wà ní America ń bí báyìí, in fact all the states ni, the structure is that federal police tá à ń sọ gan, kì í ṣe federal police máa wa mọ́tò káàkiri gbòòrò. Bóyá àwọn yẹn bí kan wà into investigation, àwọn kankan bẹ́ẹ̀ yẹn ni wọ́n wà, bí FBI, all those kind of things, bí EFCC tiwa náà ṣe rí lókè lọ́hùn. But ní state pé ẹ máa rí ẹ, wọ́n máa ń pè àwọn kan ní troopers. Tó bá jẹ́ highway ní tá à ń pè highway patrol, wọ́n máa ń pè wọ́n troopers. Ẹ máa rí wọn ní state level. County gangan ló ní ọlọ́pàá. Mo kíní kan tí ẹ máa ń fọ́ ní sinmi tí kankan bá ṣẹlẹ̀ ní Nàìjíríà, títí kan àwọn press, mo dẹ̀ ṣe máa ṣe fídíò lórí ẹ̀, wọ́n máa sọ pé they contacted the state police spokesman. Kíní ẹ̀ ó máa ń rún mi inú, máa ń ridiculous sí mi. Ṣé ẹ mọye DPO, ẹ mọye police department, police divisional police offices tó wà ní Èkó nìkan?
Wọ́n kọjá lára ẹ̀.
Ẹ máa sọ pé wọ́n pe commissioner of police, kò respond. Wọ́n pe àwọn reporter yẹn, it has yet to respond to our text. Tó wá jẹ́ pé call àwọn reporter nìkan ẹni yẹn ń gbà lójọ, kò ní ṣiṣẹ́ mi. Of course PRO ni. Ó máa ń ridiculous pé kí ni purpose iṣẹ́ DPO? Tẹ́ bá gbọ́ pé nǹkan ṣẹlẹ̀ American, bí ẹni tó máa ń bá wọn sọ̀rọ̀ is the county police chief, local government. DPO ìyẹn ní kíní ẹ̀ kángun sí. Any little thing, a gbọ́ pé they have transferred the case to Eleweran, they have transferred the case to Panti. Tó bá jẹ́ Èkó ni, they have transferred the case to Abuja. Very very ridiculous. Lóòótọ́ federal police structure ni, but nǹkan tí mò ń lọ lórí ibẹ̀ yẹn ni pé ṣe rí bí Lagos State University ṣe wà yẹn, yàtọ̀ sí county police, wọ́n máa ní ọlọ́pàá tó local sí wọn, tó jẹ́ pé campus yẹn ni ọlọ́pàá tiwọn dó, wọ́n máa wà lábẹ́ Wọ́n máa ní ìbáṣepọ̀ pẹ̀lú county yẹn.
ló wà fún.
Tó bá ní Unilag, bí Unilag ṣe tó yẹn, community ni. Bí wọ́n bá wà wákú wà ní Unilag, kì í ṣe ọlọ́pàá ìgboro Lagos State ló máa mú.
Ọlọ́pàá tọ́ka.
Ẹ̀ẹ́dẹ̀ wàá lè mọ difference, ẹ kàn máa rí police ni nínú vehicle wọn. Tó bá dẹ̀ jẹ́ county ni, gbogbo pé bóyá nǹkan ṣẹlẹ̀ ní any part of the county, ọlọ́pàá yẹn. So administration, and that is the purpose of divisional police officers, DPO, àti every division bí tí wọ́n bá ti ní police post or police division. Over centralization ń ṣe Nàìjíríà. So gẹ́gẹ́ bí nǹkan tẹ́ sọ, I align with you pé state police is good. Fear táwọn people yẹn ní ni pé wọ́n ti rí báwọn náà ṣe ń lo federal police lọ́wọ́ ara wọn láwọn ló ṣe àwọn gangan ní ìbẹ̀rù ara wọn, débi pé wọ́n wò pé tí kíní bá lọ bọ́ sọ́wọ́ state, àwọn rògo nìyẹn o, torí opposition tó tí end tó bá ti ní power and state, ó lè fi mú gbogbo àwọn yòókù ṣe kíni, kó fi fọ́nrin kí wọ́n má rí mú mi. Ìyẹn ló ń bà wọ́n lẹ́rù. Ṣùgbọ́n tá a bá wo commonsensically, just like you said, wípé àwọn èèyàn dìde despite the fact pé wọ́n ní arms bí àwọn people yìí, wọ́n defend ara wọn. So I hope pé àwọn ìjọba wọn máa ṣe normal, because over centralization, this federal kini, gbogbo nǹkan ní federal fi kó bá wa ná, yàtọ̀ sí ọ̀rọ̀ police. But nípa ọ̀rọ̀ ààbò yẹn, ẹ ò gbà tí ọ̀rọ̀ Boko Haram ṣẹlẹ̀, Boko Haram kò yẹ kó jẹ́ àwọn sójà ló ń fèsì wọn, iṣẹ́ ọlọ́pàá ni, internal security. But nítorí pé gbogbo nǹkan àti over centralize, apá ọlọ́pàá ọ̀kà mọ́gbà tó yá. Ẹ ò gbà táwọn IRT kíní kan response team, kíní kan IRT, mo ti gbàgbé i inú ẹ̀, bóyá kíní kan response team táwọn sá yà táwọn.
IRT.
Ẹ̀hẹ́n, ẹ wò gbà tí wọ́n response Ẹ wò gbà tí wọ́n response àwọn issues kan.
àwọn Abba Kyari ìgbà yẹn.
So now sìn, kí ni ọ̀nà àbáyọ? Because ara rokùn ara ọ̀rọ̀ adìyẹ, tí kò bá sí security, tí ò bá wà sí, ẹ wò ó sì, there are many people tó yẹ pé wọ́n bá wish láti wá invest Nigeria. Àwọn ará Nàìjíríà náà, ẹ wọ àwọn kan wà tó yẹ pé wọ́n lè lọ sí hometown wọn bọ̀rọ̀. Táwọn ẹlòmíì bá travel lọ state wọn láwọn ibìkan Nàìjíríà yìí, wọ́n ń lọ sí abúlé wọn.
City bíi state capital àbáwọn city Ibẹ̀ náà máa ń dúró sí.
Wọ́n máa dúró sí.
Kí náà àbáyọ lórí yẹn? Ká tẹ̀ gbà pé àti wà ní state police nsìn, àdẹ̀tí ní county police, àti ní local government police.
Ẹ wẹ́ ká má bàa máa bá ọ̀pọ̀ lọ lé olóró, àfi ká ṣe ká break down security structure, kó má jẹ́ pé gbogbo nǹkan Àbújá, Àbújá, Àbújá. Àfi ká fún the state security structure láàyè. Bá a bá tiẹ̀ lè ṣe ti local government àti ti count, ti local government, àwọn ìyókù bẹ́ẹ̀, ká tiẹ̀ kọ́kọ́ ṣe ti ìpínlẹ̀, kó dẹ̀ jẹ́ wípé gbogbo agbára, gbogbo responsibility security, ọwọ́ ọlọ́pàá ìpínlẹ̀ ni ló máa wà. So tá a bá dẹ̀ mọ̀ pé ìlú wa leléyìí, àwa la wà ń bẹ̀, a lè gbá wò, a lè lajúlẹ̀ kí tàlùbọ́ kò wọ̀ nílùú wa tá a nílùú míì tá a fẹ́ lọ.
Ẹ ṣe.
Irú ẹ̀ ni mo sọ lẹ́ẹ̀kan gbà tí COVID yẹn, gbogbo àwọn aládùúgbò ló dúró, tí wọ́n sùn, tí wọ́n wo, tí wọ́n ṣọ́ àdúgbò wọn nígbà yẹn. So bẹ́ẹ̀ mi ṣe rí,
All right.
state police ni way out. Ọ̀nà àbáyọ nìyẹn.
Nǹkan ṣẹlẹ̀ ní Nàìjíríà ń sìn tó ní ṣe pẹ̀lú drug. Ṣé tẹ̀ ń ṣàkíyèsí bó ṣe ń lọ láwùjọ? Gbàmí àkàn rí picture ẹnìkan tó bóyá wà lórí kòló ni o, bóyá wà lórí another drug ni, ó lè dúró kó ti sùn lọ, ìmíì fẹ́ jábọ́ látòrí bridge, ìmíì fẹ́ fò sọdá títì ìgbà míì. So ṣé àwọn skit kìtẹ̀ ṣe skit ṣáwọn yẹn ó kàn ń ṣẹlẹ̀ randomly ni, àbí nǹkan tó jẹ́ pé ọ̀rọ̀ drug yẹn ti wá gbilẹ̀ kan Nàìjíríà?
Ẹ ṣe lóòtú. Ọ̀rọ̀ oògùn olóró.
Olóró, egbògi olóró.
Oògùn olóró, ọ̀rọ̀ wà ń bẹ̀ gan-an kan tó dẹ̀ yẹ kí ìjọba mójútó ni. Ìjọba wa lè dá a ṣe. Gbogbo àwọn ẹbí, gbogbo àwọn ẹbí, gbogbo àwọn ẹbí, ẹbí níkọ̀ọ̀kan ní bàbá, màmá àtàwọn ọmọ, wọ́n níṣẹ́ láti ṣe. Àti bàbá àti ìyá, wọ́n níṣẹ́ láti ṣe láti máa mójútó àwọn ọmọ. Tí bàbá àti ìyá bá ṣojúṣe wọn lórí àwọn ọmọ, tó ń mójútó àwọn ọmọ dáadáa, ọmọ púpọ̀ ò ní bọ́ síta láti lọ wọ ẹgbẹ́ tó ń mu oògùn olóró tó ń ṣe wọ́n léṣe. Iṣẹ́ wà lọ́wọ́ ẹbí, iṣẹ́ ńlá wà lọ́wọ́ àwọn ẹbí láti ṣe lórí ìyẹn, ká tó wá bọ́ sí àárín ìlú wípé kí àwùjọ tó máa tó ṣe. Then tí ẹbí bá ṣe iṣẹ́ tiẹ̀, tí a dẹ̀ tún ní iṣẹ́ àwùjọ, tí àwọn èèyàn dẹ̀ tún sọ àti lórí ayélujára àti lórí gbogbo àwọn ìkànnì asọ̀rọ̀mágbèsì ni o àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tí wọ́n ń sọ àwọn ewu tó wà nínú oògùn olóró fún wa, ìyẹn lè jẹ́ kí àwọn èèyàn díẹ̀ tọwọ́ ọmọ wọn báṣọ.
Ó dáa.
Ọ̀nà míì tún ni wípé owó tó wà nínú oògùn olóró, èrè táwọn èèyàn rí ń bẹ̀ ó lékenkà. So ìyẹn jẹ́ káwọn èèyàn máa distribution yẹn ó lágbára jù. So ìjọba ní láti fojú sílẹ̀ láti rí i wípé àwọn èèyàn máa rí kó láti ibìkan sí ibìkan, wọn lè máa rí ìta dáadáa. Iṣẹ́ yẹn náà wà lọ́wọ́ ìjọba láti ṣe, because tá a bá ń wò ó ńgbà míì, a máa wò ó pé ókè o, ibo ni gbogbo kíní yìí gbà wọlé tí àwọn èèyàn ń fà, tó ń fà lọ́tún, ń fà lósì? So àwọn ìsọ̀ kéékèèké kéékèèké ládùúgbò ó wá, ó tún wà lára àwọn ibi tí wọ́n ti ń ta àwọn oògùn olóró yìí. Nípò ọgbà tá a bá wo àwọn ìsọ̀, tá a bá mú bí ìsọ̀ bíi méje sílẹ̀, 10 sílẹ̀ ládùúgbò, bíi mẹ́ta àbí tó tó mẹ́ta nú ẹ̀ náà máa ta oògùn olóró nú ẹ̀. Ìyẹn dẹ̀ ti pọ̀jù nínú nǹkan 10 kó máa ta nú bí ìsọ̀ mẹ́ta. So ìjọba àtàwọn èèyàn, iṣẹ́ pọ̀ lọ́wọ́ wa láti ṣe lórí oògùn olóró.
Ó dáa. Báwo wá ni ọ̀rọ̀ àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ṣe wá rí? Láyé àtijọ́, wọ́n máa ń ṣe tí wọ́n kọ́ ẹgbẹ́ òkùnkùn kan tó ń ṣe pé lẹ́gbẹ́ òkùnkùn ni pé wọ́n ṣe, wọ́n gbé pamọ́, wọ́n ṣàṣehàn ẹ̀. Nísìnyí ó ti wá di tọ́rọ́ fọ́nkálé, kárí ayé, aṣọ oníṣúgà. Nígbà tí irú àwa yìí ń dàgbà, bóyá àwọn tó wà ní university, polytechnic, college of education, àwọn máa ń ṣe la máa ń gbọ́ wọ́n ń ṣe àwọn ẹgbẹ́ òkùnkùn yẹn. Nísìnyí mo gbọ́ pé títí dé secondary school, títí dé Ààbò ẹnu àtẹ́lu àfojúkéré àwọn tó ń ṣe ẹ̀kọ́ṣẹ́ ọwọ́, oníkálukú, àtẹni tó lọ school, àtẹni tó kọ́ṣẹ́ ọwọ́, èèyàn náà ní gbogbo wọn. Títí kan àwọn ọmọ ẹ̀kọ́ṣẹ́ ọwọ́ la gbọ́ pé kíní ẹ̀ ti wọ àárín wọn. Ṣé bẹ́ẹ̀ ló ṣe rí ni àbí a ṣe ń gbọ́ àti rí pé irú ewu ló ṣe fún society wa? Torí pápá Ogun State tẹ́yìn wà yẹn, àfi nígbà kan gbogbo gbàṣà o, àfọwọ́gbọ́ ẹgbẹ́ òkùnkùn dó ó wà káàkiri Nàìjíríà ni o, but ṣé bó ṣe rí, ṣé ó rí lè rí pé wọ́n ti wá sòpọ̀ tó yẹn ni? Báwo la ṣe bára níbi táwa yìí sìn, àti pé kí lọ́nà àbáyọ?
Ẹ ṣé olóòtú. Iṣẹ́ àwọn ọ̀rọ̀ ẹgbẹ́ òkùnkùn, ó dàbí ọ̀rọ̀ oògùn olóró náà ni. Ẹbí ní iṣẹ́ tó pọ̀ láti ṣe, because àwọn ọmọ tí ó hùwà tó kù díẹ̀ káàtó, wọ́n jalè ní o, wọ́n mu oògùn olóró ni o, wọ́n lọ wọ ẹgbẹ́ òkùnkùn ni o, àti oríṣiríṣi àṣemáṣe, tí àwọn ẹbí, òbí wọn, bàbá wọn àti ìyá wọn, tí wọ́n bá ń tọ́ wọn sọ́nà, tán dẹ̀ ní pé kán máa kọjá àyè wọn, tán kó wọn níjàánu, àwọn tí ó máa máa wọnú ẹgbẹ́ òkùnkùn yìí ó lè má pọ̀ tó. A mọ̀ pé yes, agbègbè náà, nǹkan táwọn èèyàn rí nínú agbègbè ó ń kó bá wọn, tó ń jẹ́ pé òun ló ń fa, òun ló ṣokùnfà àti máa lọ wọnú ẹgbẹ́ òkùnkùn. So a tún gbọ́dọ̀ ọ̀rọ̀ nílẹ̀ Yorùbá, nílẹ̀ káàárọ̀ òjíire tiwa, a gbọ́dọ̀ tún ṣe lọ́kùnkúndùn pé ọ̀rọ̀ ọmọlúwàbí wa, ká tún máa ká gbé lárugẹ, káwọn èèyàn mọ̀ pé ọmọlúwàbí ni iyì ọmọ Yorùbá. Kéèyàn má fagbó, kéèyàn má fa oògùn olóró, kéèyàn má parọ́, kó má ṣàṣemáṣe, kó máa ṣe àwọn nǹkan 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 tó dáa, kó fi nǹkan burúkú sílẹ̀, because ọmọ tó ń ṣe nǹkan burúkú náà máa pè wọnú ẹgbẹ́ òkùnkùn tó máa lọ dára mọ́ wọn. Iṣẹ́ wà lọ́wọ́ àwọn òbí gan, iṣẹ́ wà lọ́wọ́ àwọn òbí.
Mo wá ní
Ọlọ́run á dẹ̀ fáwọn òbí ní.
Àmì àṣẹ. Mo fẹ́ béèrè o, another thing ni pé ṣé ẹ̀mí ò tẹ̀ wá jẹ́ nǹkan kan lójú àwọn èèyàn ni? Torí gbà míì tí èèyàn bá gbọ́ báwọn kíní ẹ̀ ṣe lọ, ẹ̀rọ adẹ́bàyàn pé human being náà sọ̀rọ̀ nípa yìí, èèyàn ní, kì í ṣe ẹran, kì í ṣe ajá. Ṣé mi ò jẹ́ nǹkan kan lójú àwọn èèyàn òde òní mọ́ ni?
Ẹ ṣé olótù. Àṣẹ rí èyí tá à ń sọ yìí, ó wọnú ara wọn. Mo dẹ̀ mo dúpẹ́ lọ́wọ́ yín náà bẹ́ẹ̀ ṣe tó. Àkọ́kọ́ sọ̀rọ̀ oògùn olóró, a kúrò lórí ẹ̀, a bọ́ sórí ẹgbẹ́ òkùnkùn. Púpọ̀ àwọn tó ń fa oògùn olóró, tó ń lo oògùn olóró ni wọ́n ń ṣe ẹgbẹ́ òkùnkùn. Àwọn tó bá fa oògùn olóró, tó ti gba oògùn olóró yó, àwọn èèyàn máa ń dàbí èèrà lójú wọn ni. Ìyẹn ló ṣe máa ń dàbí ẹni wípé ẹ̀mí èèyàn ò jọ wọ́n lójú. Tán bá ti fa oògùn olóró, wọ́n ti di nǹkan, wọ́n ti dàbí ẹbọra. So wọ́n máa wá wo èèyàn bí èèrà. So nǹkan tó ń fà á nìyẹn tó fi dàbí ẹni wípé ẹ̀mí èèyàn kò jọ àwọn èèyàn tó wà nínú ẹgbẹ́ òkùnkùn lójú àtàwọn tó ń ṣe èèyàn léṣe. Púpọ̀ ọgbà àwọn kọ́nà ń ṣiṣẹ́ yẹn, oògùn olóró tó ti fà ló ń darí wọn láti ṣe gbogbo àṣemáṣe tó ń ṣe.
Ok, so ó ti yí wọnú ara wọn. Ẹ ṣé gan ni, mo dúpẹ́. Ẹ jọ, kí ni àwọn ọmọ Gen Z òde òní, kí ni wọ́n ẹ jẹ́ wo ni wọ́n ṣẹ̀, kí ni wọ́n gbà lọ́wọ́ àwọn òbí, pàápàá generation tiwa? Nítorí àánú àwọn ọmọ náà máa ń ṣe mí lọ́pọ̀lọpọ̀ gbà. Wọ́n ní irú ìrónìborùn ẹ̀, òwú tí a bá gbọ̀n ó lọ́mọ ràn, ọmọ àjànàkú kì í yàrá, ọmọ tẹ́yà bá bí ẹ̀yà ní jọ. Wọn ò jábọ́ látọjú ọ̀run. Àádẹ́wò àwọn ọmọ yẹn, àwọn èèyàn àdẹ̀wà Gen Z, Gen Z, Gen Z, wọn ò dẹ̀ wá wọn rábà rí nǹkan dáadáa sọ nípa wọn. Ẹ jọ, kí làwọn ọmọ yìí gbà lọ́wọ́ wa náà? Ṣebí àwa náà la bí wọn, ṣebí náà àwùjọ yìí náà la bí wọn sí. Kí ló tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ò bá fẹ́ bójúmu, tí ò bá dáa tó, a máa ní Gen Z, àfàwọn Gen Z, àfàwọn. Kí ni àkíyèsí yín lórí yẹn?
Àkíyèsí mi ni pé bí àwùjọ bá ṣe rí Bẹ́ẹ̀ ni nǹkan tó wà, bí àwùjọ bá ṣe wà, bẹ́ẹ̀ ni nǹkan tó wà ńbẹ̀ ṣe máa rí. Àwùjọ wa tí ẹbí ò, ọ̀rọ̀ ẹbí ò, àmọ́ ọ̀rọ̀ ẹbí lókùnkúndùn mọ́, yẹn ló fà á tí àwọn bí àwọn ọmọ tó ń pè ní Gen Z. Kì í ṣe gbogbo Gen Z náà ni kò dáa, ṣùgbọ́n àwọn tó ń ṣe nǹkan tó kù díẹ̀ káàtó ó fẹ́ pọ̀ ju àwọn tó ń ṣe nǹkan tó dáa lọ. Ìyẹn túmọ̀ sí wípé iṣẹ́ wà lọ́wọ́ àwọn òbí. Wọ́n sọ àwọn àgbàlagbà ní tọ́ ọmọ ẹ kó lè fún ẹ nísinmi.
Ó lè fún ọ ní sí.
Ọmọ tá a bá kọ́, ọmọ tí a bá kọ́ ló ń gbé ilé tá a kọ́ tà. So ọwọ́ àwọn òbí ni iṣẹ́ wà láti kọ́ àwọn ọmọ wọn, kí àwọn ọmọ wọn má sọ wọn lórúkọ burúkú pé ẹ Gen Z, Gen Z.
Kò dáa.
So then àwọn nǹkan kan wà tó máa ń tó ń kó sí àwọn Gen Z yìí lọ́kàn tó a máa fi ń wò pé wọ́n ṣe nǹkan tí ó kù díẹ̀ káàtó. Ara ẹ̀ lóògùn olóró, ara ẹ̀ lẹ́gbẹ́kẹ́gbẹ́, ara ẹ̀ làwọn nǹkan tó máa ń sọnú àwọn orin oyè òde òní tí ò dáa, ara ẹ̀ làwọn ìwà tó ń kọ́ láwọn ìlú òyìnbó, ibi tó ti ń ṣíralẹ̀, tó ń ṣí gbogbo ẹ̀, àwọn nǹkan tí wọ́n ń kọ́ nìyẹn. So a gbọ́dọ̀ máa feed àwọn ọmọ wa ní good content. So well, Gen Z, Ọlọ́run á ṣàánú wa, but iṣẹ́ wà lọ́wọ́ òbí so that kí wọ́n má sọ Gen Z yẹn di an entirely negative thing.
Ẹ ṣe. Nígbà tẹ̀tẹ̀ wá sọ, inú mi dùn bí tí ẹ gbé ọ̀rọ̀ yẹn lọ, nítorí pé tẹ bá rí ní àwọn fídíò mi tó máa ń jù síta nígbà míì, tẹ bá rí bóyá àwọn obìnrin wa, mi mọ̀ bóyá kọ́mú ló ti wọ́n ní ọjà ní o, nǹkan tó fi ń kó oúnjẹ ọmọ wọn ní o, bóyá wọn dẹ̀ rí size wọn rà mọ́ ní o, àfi bóyá àwọn télọ̀ dẹ̀ ní aṣọ tó ń rà fún wọn ò tó ni, tó fi jẹ́ pé ìgbà àyà obìnrin ìgẹ̀ wọn kì í ṣe, kò tiẹ̀ ṣe, kò tiẹ̀ sí tìjú mọ́ nípa ẹ̀. Bóyá tó tẹ̀ tún ní àwọn instrument míì tó tún máa fi ń gbé lárugẹ, tó fi jẹ́ pé ẹlòmíì á kó kinní ẹ̀ báyìí, á fẹ́ lè máa kàn ní ibi báyìí, tó dẹ̀ jẹ́ pé àwọn tí wọ́n ní ọjọ́ iwájú rere, ọjọ́ iwájú tó dání àtẹ̀yìn ọ̀la tó gẹ́gẹ́ bọ́n ṣe máa ń pa ní òwe. Irú àwòkọ́ṣe wo ni wọ́n fẹ́ jẹ́? Torí àwọn tó tún wá jẹ́ gbajúmọ̀ láwùjọ, àwọn ìyá ìyá ìyá, àwọn ọmọ gan ò ṣètò wọn, ẹ̀dẹ̀ lẹ́ẹ̀fẹ́ṣù lábúlé, ẹ̀dẹ̀ máa bẹnu àtẹ́lù àwọn ọmọ ọlọ́mọ. A sọ pé, I mean, ká gbà pé social media ní influence lórí àwọn Gen Z, àwọn tí wọ́n ń ṣe ìwà ìríra yìí kì í ṣe àwọn ọmọ wẹ́wẹ́wẹ́wẹ́ 20s, early 20s or mid 20s, wọ́n ti ẹ̀ ṣe Gen Z, àwọn adélébọ̀ 40s, 50s ńgbà míì. Ṣé kò ń ṣe nǹkan ríra lélẹ̀? Irú president wo náà ń lè fọjọ́ iwájú?
Ẹ wá ẹ ṣe àwọn olówó ti òwú ìyá gbọ̀n.
Ṣe máa ń rí ṣe máa ń rí àwọn nǹkan tí mo sọ wọ̀nyí? Ṣe máa ń rápẹ̀rẹ̀ wọn ní social media?
Kò sí èyí tá a kì í rí ń bẹ̀. Ṣe rí ayélujára tí a wà yìí, oríṣiríṣi nǹkan ló kún bẹ̀. Dáadáa wà ń bẹ̀, bí dáadáa ṣe wà náà ní dáadáa wà. So lórí nǹkan tí àwọn ọmọ òde òní ń ṣe, wọ́n bá lọ́wọ́ àwọn èèyàn kan ni, bíi pé àwọn kan bá lọ́wọ́ àwọn òbí wọn, bíi káwọn kan kẹ́gbẹ́kẹ́gbẹ́ tán fi ń ṣe. Well, iṣẹ́ wà lọ́wọ́ àwọn òbí àti àwọn tá a jọ wà ní agbègbè láti máa sọ fún àwọn èèyàn wípé à, ẹ jẹ́ ká ṣe nǹkan tó dáa, ẹ jẹ́ ká wọ aṣọ ní bó ṣe tọ́, ẹ jẹ́ ká wọṣọ ní ìwọ̀ ọmọlúwàbí, ká má ṣe nǹkan burúkú.
Ẹ ṣe. Ìyẹn dá mi padà sí question tí mo béèrè lẹ́ẹ̀kan. Mo sì fẹ́ kẹ́ bá mi wo kí ni ipa tẹ́sìn kó, nítorí ṣe rí ibi tá a gbẹ̀sìn dé ń sìn yìí, both lọ́tún àti lósì, àwọn ìṣẹ̀ṣe náà ń sìn, wọ́n ti wá gbé ìṣẹ̀ṣe lárugẹ. Ṣáà tí ẹ̀ rí ipa ẹ̀ ní àwùjọ? Torí gbà tẹ́sìn pọ̀ sí, both Christian and Muslim àti ìṣẹ̀ṣe, gbà yẹn náà làwọn èèyàn tó jẹ́ pé aṣọ ò fẹ́ jọ wọ́n lójúmọ́. Ẹnìkan sọ pé táwọn èèyàn bá wà nínú ilé, wọ́n á bora, tó bá fẹ́ bọ́ síta, wọ́n á bọ́ sí hòhò. Ṣebí tí àwọn bá fẹ́ jáde tẹ́lẹ̀ ló máa ń múra tó máa bora, tó bá dẹ̀ wà nínú ilé, ó lè máa múra tó nǹkan tó mú tó bá fẹ́ jáde. Kí ni mo fẹ́ kẹ́ dáhùn lórí ẹ̀sìn? Mi mọ̀ bóyá ẹ rí impact ẹ̀sìn ẹ, ṣé ó benefit wa ni? Fẹlá sọ kínní kan, ó ní "Water, water everywhere, there is none to drink. Omi o, omi o, omi yẹn fẹ́ lè gbé wa lọ, àdẹ̀rí ìta lè bùn múnú ẹ̀. Ẹ̀sìn rẹ o, Jésù rẹ o, Muhammed sallallahu alayhi wa sallam rẹ o, ẹ̀sìn rẹ o, pé bóyá ìṣẹ̀ṣe àti gbogbo ẹ̀ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ wa à ń sọ̀rọ̀ kí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn nú wa ni ò lè sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀. A lè gbéṣẹ́ fúnra wa ká má yanra wa jẹ, a lè tajà ká má jèrè àjẹpajú, àbí pé kí ó jẹ́ pé kán já kán tajà òkúta, kán dẹ̀ fẹ́ kán tajà ìpẹ̀ fún yàn. Àìmọye tó jẹ́ pé òótọ́ sọnù, òótọ́ dọ́jà kòtà, wọ́n ní ó ráyé owó lọ́wọ́ lọ́mọ aráyé ń wárọ́ kiri. Kí láwùjọ wa gbogbo jújú tá a rí yìí náà, àìṣòótọ́ bẹ́ẹ̀ kẹ̀. Àwa alágbé ẹ̀sìn sórí ẹ̀dẹ̀ sọ lẹ́ẹ̀kan pé we are crying more than bereaved, we are more Catholic than the Pope, pé àwa gan afẹ́ ṣe ju oníkan lọ.
Ẹlẹ́sìn lọ.
Ẹjọ́ ẹlẹ́sìn lọ, kí lẹ rí sí i?
Ẹ ṣe lótú. Bí ó ṣe dàbí ẹni pé ìjọ ń pọ̀ sí, ọmọ ìjọ ń pọ̀ sí, bá a ṣe ń ṣẹ̀sìn sí ni ìbàjẹ́ ń pọ̀ sí láwùjọ.
Ó ń gbilẹ̀ sí.
Ó ṣe ni ní kàyéfì gan wípé bí àwọn adarí ẹ̀sìn ṣe ń pọ̀ sí, ilé ìjọsìn ń pọ̀ sí, ọ̀rọ̀ ẹ̀sìn ń ṣe lé káàkiri, ní ìbàjẹ́ ń pọ̀ sí láwùjọ. Tá bá dẹ̀ wò pé kí ló dé tó fi rí bẹ́ẹ̀, àìṣòótọ́ ni. Àìṣòótọ́ ni pé àwọn adarí ẹ̀sìn wa ti sọ ẹ̀sìn di ibi tán ti ń lọ jẹ nǹkan.
Business.
Wọ́n ti sọ di ìjẹ, wọ́n ti sọ di ọ̀rọ̀ òwò, pé tó bá ti wá báyìí, nǹkan tó mú wá fún mi ló ṣe kókó, kì í ṣe láti gba ẹ̀mí ẹ̀yin nìkan kan là. Ọ̀rọ̀ ìjèrè ọkàn, ìgbà ẹni gba ọkàn yan là, kò wọn ò mú lọ́kùnkúndùn bíi ti tẹ́lẹ̀ mọ́.
Ó dáa, ẹ ṣe. Now, mo fẹ́ béèrè few questions kó tó di pé a máa parí. Àkọ́kọ́, olóyè lẹ jẹ́ ní ìlú Ọ̀tà, ẹ̀yin ní Sẹ́ríkì Òrùba.
Orúbà.
Òrùba.
Tọ̀tà.
Ti Ọ̀tà.
Lọ́tà.
Ọ̀tà dẹ̀ jẹ́ ancient town, a lè pè ní ancient city now, tó jẹ́ pé ara àwọn ìlú ìṣẹ̀ǹbáyé ni ó jẹ́ ní ilẹ̀ Yorùbá, tó jẹ́ headquarters sí gbogbo Àwórì globally. So now, olóyè Ọ̀tà lẹ jẹ́. Ó níbi tí mo mọ́rọ̀ ẹ̀ lọ, nítorí pé Ọ̀tà jẹ́ ìlú tó ṣe pàtàkì lágbàáyé, tó ṣe pàtàkì Nàìjíríà, tó ṣe pàtàkì lógùn State tẹ̀yìn dẹ̀wà yẹn. Ẹ jọ, báwo ló ṣe jẹ́ tí Ọ̀tà ṣe wá rí láti bí tá bá mú láti bí Sango, tá bá ti mú láti bí toll gate tó jẹ́ boundary Èkó àti Ogun State, kí ló dé tí ó jẹ́ pé Ọ̀tà wà neglected tó yẹn in the scheme of things ní Ogun State, tó dẹ̀ jẹ́ pé níbẹ̀ ni highest concentration àwọn industries ní Ogun State wà? Àwọn èèyàn dẹ̀ máa ń sọ statistically pé ó lé ní 50%, if not up to 60 or more, tax revenue, industrial tax revenue Ogun State tó ń wá láti ibẹ̀, or IGR wọn generally, internally generated revenue Ogun, tó dẹ̀ pé kò síbi tẹ́ ẹ wò, bóyá ẹ lọ sọ́nà Abẹ́òkúta ni o láti toll gate ni o, ẹ lọ sọ́nà Jókòó ni o, ẹ lọ sọ́nà Dìrókò ni o, ọ̀nà Ọ̀tà Dìrókò ni o, títí kan gbogbo orú àwọn ìlú tó wà ní abẹ́ local government Adó-Odò Ọ̀tà yẹn, títí lọ dé Ìgbẹ́sà, títí lọ dé Adó, títí lọ dé, títí lọ fi lọ jáde sàgbára. Irú ẹ̀ṣẹ̀ wo lọ̀tà ṣẹ̀? Àbí àwọn ará Ọ̀tà ni, àbí ọmọ Ọ̀tà, àbí àwọn ni wọ́n get politics wọn right? Torí kan tá a máa ń gbọ́ Ògùn West, Ògùn East, Ògùn Central, wọ́n tẹ̀ máa ń kó iye wa Àwórì, wọ́n máa ń kó wọn papọ̀ ni. Bẹ́ẹ̀ tó máa fẹ́ ṣe election, the only thing tẹ máa gbọ́, wọ́n ṣe fẹ́ pàṣẹ láti Ìjẹ̀bú lọ sí Rẹ́mọ, from Rẹ́mọ, àwọn yẹn lẹ́tún máa rí pé Ìjẹ̀bú á sọ pé Rẹ́mọ á sọ pé àwọn ṣe Ìjẹ̀bú, wọn ò dẹ́ ṣe Ìjẹ̀bú nítòótọ́, torí Rẹ́mọ province náà wà tẹ́lẹ̀ rí, Ìjẹ̀bú province wà, ẹ̀ẹ́kàn rí àwọn Ẹ̀gbá náà. I'm sorry, I don't want to divide us tribalistically ní Ogun State o, but along those political fault lines ní kíní ẹ̀. Báwo ni tàwórì ṣe wá rí bẹ́ẹ̀ tó jẹ́ pé kò tẹ̀ sí gbogbo, kò sí ibi tẹ́ bá lọ ní other parts of Ogun State ẹ̀? Èmi ti gbé lábẹ́òkúta rí, mo ti gbé níjẹ̀bú rí. Mo gbé ní Abẹ́òkúta for like 4 to 5 years. Mo gbé níjẹ̀bú for almost the same, about another 4, 5 years or thereabout. Mo rí gbogbo Rẹ́mọ yẹn tán. Ẹ dẹ̀ rí gbogbo àwọn ọ̀nà wọn, ẹ rí gbogbo àyíká wọn àtàwọn infrastructures tó ń gbé ṣe. Kí lọ́ta ṣe? Àti ṣé ọwọ́ ìjọba Central Ògùn ni àti governor side, láti secretariat àwọn governor, àbí politics àwọn ọmọ Ọ̀tà ní, àwọn ará Ọ̀tà àti àwọn èèyàn Ọ̀tà, àbí gbogbo àwọn Local government náà get politics wọn right?
Ẹ ṣé, olóòtú. Ó pín sí ọ̀nà méjì. Ìkan ní ti ìjọba. Ó yẹ kí ìjọba fún àwọn àgbàlagbà pòrò wọ́n ní igbá tán fi yákà náà fi ń san. Nǹkan tí mò ń gbìyànjú láti fi yẹn sọ ni wípé àǹfààní tó ń wá láti agbègbè Ọ̀tà síjọba Ogun State ó pọ̀ ju nǹkan tí ìjọba Ogun State ń ṣe fún agbègbè Ọ̀tà lọ. So dẹ̀ ní ìdàkejì, ó yẹ kí àwọn èèyàn Ọ̀tà, àwọn ará Ọ̀tà, àwọn ọmọ Ọ̀tà, àwọn adarí lọ́tà, kí wọ́n máa béèrè fún ẹ̀tọ́ wọn lóòrèkóòrè lọ́wọ́ ìjọba. Kì í ṣe wípé kíjọba máa fi ọ̀bẹ ẹ̀yìn jẹ wọ́n níṣu, because lọ́jọ́ tèní o, owó tí ìjọba Ogun State ń rí, bí ìdá 7 sí ìdá 6.5 nú ẹ̀ nínú ìdá 10, agbègbè Ọ̀tà ní Adódò Ọ̀tà ló ti ń wá. So ibi tó dẹ̀ fún ìjọba ní àǹfààní tó tó yẹn, lẹ́yìn yẹn náà, tí wọ́n bá dìbò, èrò pọ̀ lọ́tà tó jẹ́ pé ìbò Ọ̀tà ló ń gbé wọn wọlé. So gbogbo àwọn nǹkan tó yẹ kí wọ́n máa fi fún Ọ̀tà àti agbègbè ẹ̀ ní nǹkan tó pọ̀ ju nǹkan tó ń fún wọn lọ nìyẹn. So iṣẹ́ wà lọ́wọ́ ìjọba láti ṣe, then iṣẹ́ wà lọ́wọ́ àwa olórí, àwa adarí nílùú Ọ̀tà náà láti máa béèrè láì jà, àbẹ́yàn kan bínú, àbẹ́yàn kan jà, láti máa béèrè fún ẹ̀tọ́ wa, because ẹ̀tọ́ wa ni láti gba nǹkan gbà ju nǹkan tí wọ́n ń fún wa nísìnyí lọ. So bí yẹn ṣe rí nìyẹn.